Ẹ̀yin èèyàn, ẹ wò ó, ti ń gbẹnu tán báyìí, ó ti ń lékenkà, ó ti ń pakasọ o. Àṣírí ti tú o, àṣírí ti tú o lórí ọ̀rọ̀ explosion tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn. Ẹ wò, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wà bíbáyìí tí mo fẹ́ sọ, tí mo fẹ́ kẹ́ ẹ wá gbọ́. Tẹ́ ẹ bá gbàgbé, Gómìnà Mákindé sọ fún wa pé àwọn illegal miners, àwọn miners kan, pé illegal ni wọ́n láti ìlú Gambia kan, pé àwọn ni wọ́n blow ìlú Ìbàdàn. Ẹ wò ó, olórí wọn ti sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni, olórí àwọn miners yẹn, ó ti sọ̀rọ̀. Ó ní àwọn kì í ṣe illegal o. Ó ní àwọn kì í ṣe illegal. Ó ní àwọn ń san tax fún ìjọba, pé ọdọọdún làwọn dẹ̀ renew license àwọn. Nígbà tí mo mú fọ́nrán kan wá lánàá tí Ṣeun Kútì tó ń sọ̀rọ̀, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yẹn máa rò pé ìsọkúsọ ni ọ̀gbẹ́ni yìí ń sọ. Ẹ wò, oríṣiríṣi nǹkan ni àwọn ìjọba wa mọ̀ tí kò hàn sí àwọn aráàlú o. Àti wípé ìgbà wo gan-an ni wọ́n fẹ́ pa wá dà? Àti pé báwo ni àwọn ará Gambia, àwọn Malians ṣe máa wá sí ìlú orílẹ̀-èdè wa láti wá máa wakùsà wa? Wọn wá wakùsà lásán, wọ́n tún ń pa wá mọ́ ìlú. Ẹ wá ní àwọn ìjọba ò mọ̀. Àà, ọ̀rọ̀ náà rí bákan bákan. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ lénìí o. Channels lánàá, wọ́n gbé ìròyìn kan tí gómìnà sọ wípé ìgbà tí àwọn wo CAC report, pé CAC sọ wípé ó fi hàn pé a foreign person ló ní company yẹn. Ẹ wò ó, ó ti ń gbẹnu tán báyìí. Alhaji Oríyọmí Hamzat, àwọn náà wá tún sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n tún tú àṣírí kan pé ṣáà mọ̀ pé àwọn illegal mine, àwọn Gambia yìí, pé everywhere ni wọ́n wà nílùú Ìbàdàn, pé kì í ṣe Bódìjà nìkan ni wọ́n wà o, pé Ọjọ́, gbogbo àwọn axis Ọjọ́ yẹn, pé àwọn people yẹn gangan gangan ló pọ̀ jù níbẹ̀, wípé àwọn gan ni wọ́n ń fẹ́ àwọn obìnrin níbẹ̀, torí iṣẹ́ tí wọ́n ń ṣe yìí, iṣẹ́ tó ní owó ńlá lórí ni. So wọ́n live large, wọ́n ṣe fàlàfòlò, so àwọn obìnrin ń tẹ̀lé wọn. So pé irú explosion tó ṣẹlẹ̀ ní Bódìjà yìí, kó má di pé kékeré nìyẹn o, kó má di pé késekése, pé ìyẹn kéré gan compare to nǹkan tó tún máa ṣẹlẹ̀ o. Tribune náà lánàá, wọ́n ṣe interview kan fún olórí àwọn illegal, olórí àwọn people yẹn. Orúkọ rẹ̀ ń jẹ́ Yusuf Sawani or thereabout ni wọ́n pe orúkọ olórí àwọn people yẹn. Wọ́n wá bi man yẹn pé ó dáa, pé láti ọdún wo gan ni wọ́n ti wà ní ìlú Nàìjíríà tí wọ́n ti ń wa kùsà? Ó jẹ́ kó yé wọn wípé ó ti pé 30 years báyìí táwọn ti wà, táwọn ti ń wa kùsà. Wọ́n wá tún bí wípé kí ló dé wọ́n, ok, wọ́n wá tún attack ẹ̀ pé kí ló dé tó fi ń kó àwọn mineral resources wa lọ láì ṣe wípé wọ́n mọ̀ sí. Ó wá jẹ́ kó yé wọn wípé ìjọba mọ̀ sí o, pé àwọn kì í ṣe illegal o, pé legal làwọn, pé every year làwọn dẹ̀ renew license àwọn, àwọn dẹ̀ ń san tax. Ó wá tún mẹ́nu bà ọ̀rọ̀ kan. Ó ní gbogbo ìlú, ó ní gbogbo villages táwọn ti ń ṣiṣẹ́ àwọn yìí, any village táwọn ti ń ṣiṣẹ́ àwọn yìí, pé àwọn máa ń tọ́jú hospital bẹ̀, àwọn máa ń tọ́jú ilé, àwọn máa ń tọ́jú ilé ìwé bẹ̀, even nǹkan pé gbogbo àwọn ọba lọ́balọ́ba ní ìlú yìí, pé làwọn máa ń tọ́jú o. Pé báwo ni ó ṣe máa jẹ́ táwọn máa máa kó adúrú equipment yẹn káàkiri, táwọn máa máa kó adúrú irinṣẹ́ yẹn káàkiri, tí ìjọba ò dẹ̀ ní mọ̀ sí? Pé irọ́ ni o, pé kí wọ́n máa attack àwọn, pé àwọn legal. Ẹ wò ó, mo ní fọ́nrán kan bí báyìí tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n tún tú pẹrẹ ọ̀rọ̀ sílẹ̀, tí wọ́n sọ oríṣiríṣi nípa explosion tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn yìí. Ẹ wò ó, ẹ bá mi wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ wá gbọ́ yàjóyàjó ọ̀rọ̀, torí àwọn ìjọba wọ́n ti ń ṣe wá báyìí, wọ́n ti ń dabarú ọ̀rọ̀ mọ́ wa lójú o. Àwọn people tí wọ́n pè ní illegal, wọ́n ní àwọn legal o, pé legal làwọn, kí wọ́n má pe àwọn ní illegal rárá rárá, kí wọ́n má ṣe bíi pé àwọn ò mọ̀ sí gbogbo nǹkan tí àwọn ń ṣe. Ẹ wo, láì fi àkókò yìí ṣòfò, ẹ jẹ́ n gbé fọ́nrán náà wọlé, kẹ́ ẹ wá gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat sọ nípa explosion tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn o. Ẹ wò, fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, tẹ́ ẹ̀ tí follow wa àbí tẹ́ ẹ̀ tí subscribe, ẹ Ẹ wò, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi click on follow button àbí subscribe button. Aago kélébé kan náà wà ní ìsàlẹ̀ yín, eléyìí là ń pè ní notification bẹ́ẹ̀, eléyìí tí ó máa ta yín lólobó ní ìgbàkúgbà tá a bá ju fọ́nrán sí orí ìlà yìí. Ẹ wò, láì dóònà pẹ́nu, ẹ jẹ́ n gbé fọ́nrán náà wọlé kẹ́ ẹ wá gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Dr. Oríyọmí Hamzat tí wọ́n sọ. Ẹ má yí kúrò ńbẹ̀.
Ìbúgbàmù yẹn ò tún máa bú lọ́wọ́ ń bì kan báyìí, bí agbègbè bí Ọ̀jọ́, bí agbègbè bí Agbowó, bí agbègbè tí ẹ mọ̀ wọ́n lókè Ìtùnú, Mọ́kọ́lá? Ṣé ìbúgbàmù yẹn ò tún máa ṣẹlẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí? Ìdáhùn sí ìbéèrè mi ni pé ìbúgbàmù yẹn ń ṣẹlẹ̀ o, tó jẹ́ pé Ọlọ́run mọ̀tún jẹ́ ojú èyí tó ṣẹlẹ̀ ń lọ. Ṣé ẹ mọ̀ pé estate níbí, níbi tí ọ̀jẹ̀ estate ń kọ́, ìwádìí ti fìdí ẹ̀ múlẹ̀ pé ẹni tó wá pa àwọn èèyàn ní Bódìjà ńbàdàn kì í sọmọ Nàìjíríà. Ìfìdímúlẹ̀ àkọ́kọ́ nù. Èèyàn mélòó làwa ti lọ́ọ́ pa ń lu wọn lórílẹ̀‐èdè wọn tó fi wá pa àwọn èèyàn lórílẹ̀‐èdè tiwa? Àwọn tí wọ́n ń gbà yàn sílé, ṣé wọ́n mọṣẹ́ táwọn tí wọ́n ń gbà sílé ń ṣe? Ṣé kìí ṣe pé torí owó tí wọ́n ń san fún wọn ni wọ́n ṣe ń gbójú kúrò nínú àwọn ìwà aláàbí táwọn tí wọ́n ń gbà wọ́n sílé ń wù? Torí pé ìwádìí tiwa níbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ lánàá fi yé wa pé virtually all the neighboring houses ní estate yẹn ni wọ́n mọṣẹ́ tí wọ́n ń ṣe nínú ilé yẹn before now. Gbogbo wọn náà mọ̀ pé ìbúgbàmù n tó lè pa wọ́n, wọ́n ń kó sínú ilé yẹn. Ìwádìí dì fi yé wa pé ẹni tó kó bẹ́ẹ̀ gan ọba lọ o, ńṣe ní sá lọ. Àwọn tó wà ládùúgbò ọmọ tó dé tí fi ń sá lọ, ṣùgbọ́n ó mọ̀ pé iná ti fẹ́ débi tó ń kó nulẹ̀. Tí iná bá sì débẹ̀, kò sí ọgbọ́n tó ń lè dá sí, òun ọba lọ. Kódà ìyàwó àtọmọ ẹ̀ tó wà nulẹ̀ kò lè lọ kó wọn, òun sá lọ. Ṣùgbọ́n ẹni ó mú létí tóun ọmọ pé irú nǹkan báyẹn wà nulẹ̀, òun ò lè sá lọ. Ara rẹ̀ àwọn ará àdúgbò yẹn sọ fún àwa, ó ṣẹlẹ̀ lálẹ́ ìjẹta, adébẹ̀ lánàá. Ara àwọn ará àdúgbò tá a bá sọ̀rọ̀ ní àwọn rí iná tí ń jó ń bẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn ò fẹ́ lọ ràn wọ́n lọ́wọ́ paná pé irú náà wo leléyìí, iná yẹn ò tí pọ̀ tí bọ́, iná yẹn ń jó lọ síbi tó kó kinní yẹn sí ni. Òun sì mọ̀ pé iná ò lè débẹ̀ kí kinní yẹn ó máa explode. So òun fúnra rẹ̀ kò ṣetán láti ran ara rẹ̀ lọ́wọ́, ṣe ló ń sá lọ.
Ọ̀họ́.
Ṣe ló họ tó sá lọ. Bó ṣe sá lọ yẹn, kinní yẹn ti explode.
Oh my God.
Wàhálà ṣẹlẹ̀. Àwọn ará àdúgbò tí ọmọ mẹsẹ̀ ẹni tó kú, ẹnìkan wá láti UK, ọkùnrin yẹn, mò ń bẹ̀gbọ́n rẹ̀ sọ̀rọ̀, wọ́n fi fọ́tò rẹ̀ hàn mí, ó ti kú, kinní yẹn ti pa. Now, ìbéèrè mi ni wá ni pé àwọn wo ló ń fún wọn license? Kí ni tán wò mọ́ wọn lára kan tó fún wọn license? Rédíò lásán tá à ń ṣe yìí, kéèyàn tó gba license, ọmọ kan gún tàtàtà ni tá a tó fi ń tún lù ṣe ní láti wàkùsà wa. Bẹ́ẹ̀ ṣe ń wà, ta ló mọ iye tó wà, ta ló mọ iye tó kó lọ, owó tó yẹ kí sápò ìjọba sọ́sọ́ sápò ìjọba, ìpalára tó ń kó bá àwọn tí wọ́n ń wakùsà lágbègbè wọn, ta ló mọ́nítọ̀ ẹ̀?
Ẹ jẹ́ mú báyìí. Ìwé ìròyìn kan ní London, ó gbé ìròyìn kan some time ago. Ó fi ẹ̀sùn kan ilẹ̀ China lórí Nàìjíríà pé àwọn ọmọ China ń gbé owó ríbirí fáwọn agbésùnmọ̀mí kí wọ́n bá lè ráàyè wakùsà níbi táwọn agbésùnmọ̀mí ti gbàṣàkóso. China wá reply wá pé kí ni evidence wọn? Wọ́n wá reply pé àwọn rí yín o, ìjọba Nàìjíríà sì mọ̀ pé ẹ̀ ń fi owó ra àwọn agbésùmọ̀mí lápá bí tẹ́ ti fẹ́ ra, tẹ́ ti fẹ́ wakùsà, so that wọ́n lè fún yín ní orí ọ̀fẹ́ àti wọbẹ̀ lọ láti wakùsà lẹ́bàá. Ọwọ́ á di pé owó tí wọ́n ń gbé fáwọn agbésùmọ̀mí yẹn, àwọn yẹn lọ fi ra nǹkan ogun láti fi ró wọn lágbára. Wọ́n á wá yẹ̀bá níwọ̀nba lásìkò díẹ̀ so that àwọn Chinese tó fẹ́ wakùsà lọ́nà tí ọ̀tọ̀ wọn ó lè ṣiṣẹ́ tiwọn, torí pé wọ́n ti gbówó fún wọn, wọ́n ti yẹ̀bá fún wọn. Sẹ́ẹ̀rì iṣẹ́ kìí ṣe láì nídìí. Tí ìlú kan bá ń di pé àwọn àjèjì ń wọlé, àwọn aláṣẹ orílẹ̀ ẹ̀bẹ̀ yẹn, àwọn kò kù, àwọn sì mọ̀ sí. Ó ní UK Daily Times tó fẹ́ pé Nigeria government, wọ́n mọ̀ bí àwọn àjèjì, apart from àwọn Malians àtàwọn Guineans àtàwọn Nigerians tó ń wọlé, Àwọn far away country, Asia country náà ń wọlé tí wọ́n á ń ṣèjàmbá níbí. Ṣé rí tí mo kàn rí ni pé níbikíbi tí ìṣàkóso orílẹ̀ bá ti jẹ́ pé wọn ìbìkítà fẹ́mi àwọn èèyàn wọn àti àwọn aráàlú náà tí wọ́n ní pé sẹ́nu ẹ̀ wọ́n ti gbọ́ tí wọ́n lọ sọ sójú rẹ tó ẹnu ẹ ti mójú gbẹnu ẹ dákẹ́, ọmọ ṣèjàmbá fún wọn ni. Ẹnìkan ń sin nǹkan ọ̀sìn kan tí ìyẹn dakọ̀ níbí, ó sì ń jẹ́ kó òórùn gba àdúgbò burúkú, òórùn bolẹ̀. Àwọn èèyàn kan sọ, "Ah, kí ni dẹ́nu ń sìn yìí? Ó ń ṣèjàmbá." Ṣé ẹ mọ̀ pé ẹni tó ń sin nǹkan burúkú yẹn, ó sì lọ ń tọ́jú chairman of landlord association ládùúgbò yẹn pé bàbá ẹgbàá wọn o, òun mọ̀ pé àwọn èèyàn yìí ti ń bínú sóhun. Tí wọ́n ti raise matter any meeting, chairman yóò mọ̀ pé àwọn èèyàn mọ́ ìpèsè ẹ fẹ́ ba kówó ẹ̀jẹ̀ ni, ṣé ẹ̀yin náà ń ṣe sí yín ni? Yóò mọ̀ tako, á mọ̀ ṣàtakò gbogbo àdúgbò. Nígbà wọn nìkan wá fún wa pé ó dẹ̀ pé ìbáṣepọ̀ wọ́n láàrin lá chairman yìí àti máà tó ń jàǹbá àdúgbò yìí. Àwọn àdúgbò wa gbàgbọ́ ara o, tẹ́ ẹ bá ń gbà kan lọ́wọ́ ọkùnrin tó ń ṣe ẹranko burúkú yìí ládùúgbò yìí, ẹ fi mọ̀ láàrin ara yín. Bí wọ́n ṣe rí láàrin, wọ́n ṣe jọ chairman ẹ̀kọ́ landlord association yẹn, wọ́n yọ kó chairman, wọ́n fi lómi rọ́pò ẹ̀.
That's fine.
Now, àsìkò kó wà tí mo mọ̀ rí pé tí ẹ bá wà ládùúgbò òbí kan, ẹgẹ́ bá ẹ pé ẹ ṣiṣẹ́ ìwádìí lọ, táwọn aládùúgbò sì rí ipò ó ń ṣiṣẹ́, ó ń kùkú bá wọlé.
Wọ́n mọ̀ dáadáa.
Tí wọ́n sì rí, tí wọ́n sì mọ̀, táwa sì wà níbí gbogbo ògbà lẹ́ máa kó káfí nọ́mbà wá síta, nọ́mbà báyìí wà ń ta, tèmi náà wà ń ta, tọkọlóyún wà ń ta. Wọ́n lè pé ní bọ̀dù níbí pé ẹgbàá wọn nǹkan bá ń ṣẹlẹ̀ o.
Wọ́n lè pè yín fún yẹn, ọ̀tọ̀ ni tí wọ́n pè yín fún.
Nǹkan bá ń ṣẹlẹ̀ o, ẹ bá wa mójútó o. Àwọn èèyàn ò dákẹ́ ni, wọn ò ní sọ̀rọ̀. Àkọ́kọ́ nìyẹn. Ṣé lẹ́ẹ̀kejì ni pé àwọn tó ń gbà yàn sílé, àwọn tó nílé àtàwọn tó ń gbà yàn sílé, àwọn ọmọdé owó tí wọ́n gbà lọ́wọ́ èèyàn lọ o. Òdodo nípa kí wọ́n béèrè pé ṣé wo ló ń ṣe, àsìkò wo ló ń wọlé, wọ́n è bìkítà fún yẹn. Èrè táwọn sá gbà àti nǹkan tí wọ́n rí ló dá àbá tí wọn. Ẹ sì máa wo àwọn Malians àtàwọn Guineans, àwọn foreign country yìí, wọ́n máa tẹ transfer owó tí Nàìjíríà ń san.
Wọ́n sanwó.
Fún fúnilé.
Ogun ọ̀sánwó náà ń gbàyàwó yín lọ́jọ́.
Tí Nàìjíríà bá ń rojú pé wọ́n san 100,000 fún owó lé, òun ó gùn 500,000 lẹ̀. Owó olówó sì ní ìtàn á ti sàn mí. Ojú máa ń ro ó lé gangan láti fún wọn quick notice. Tó bá ń banú yẹn gan jẹ́, tí àwọn aláàánú pé wọ́n pa kèsì landlord pé landlord máa yẹn banú lé jẹ́, torí pé ó jẹ́ nìkan tó pé customer dáadáa ni, kò ní bá sọ̀rọ̀ gidi kan tààrà. A ní máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n kàn fọwọ́ ẹ̀sùn, wọ́n kàn fọ àwọn fọwọ́ ọ̀rọ̀ ẹ̀sùn mi o, ipò òǹṣe báyìí o, wọn ò ní sọ ojúlówó ọ̀rọ̀ fún láti kìlọ̀ fún, a máa fọwọ́ra lórí ni. Èyí ò bẹ́ẹ̀ ọ̀kan. Ṣé wá rí àdúgbò mi tí wá wà tí mo fẹ́ kẹ́ mọ̀ lónìí pé wọ́n èyí jókòó landlord and community association meeting tó ti wọ́n raise matter, kálukú kan ń ṣe bó ṣe wù ú. Tó bá di pé fẹ́ tún àdúgbò ṣe, ok, wọ́n sì máa wá nìkan tí wọ́n gbé fún láti ta ni kó bá wọn tó ṣe. Sẹ́ni bó ṣe wà lára aráàlú, ó wà lára ìjọba. Now, kí wá ní kókó bẹ̀ ni wípé níbikíbi tó bá ti ń gbò wọ́n láàárọ̀ yìí, tẹ́ ń bá èèyàn tó lè ṣèjàmbá fún yín gbé ní ilé. Ẹnìkan wá bá mi láìpẹ́, ó pè mí, ó lẹ́nu tó ní the next room sọ́dọ̀ tòun, inú ilé ó ti máa ṣe gá. Mo kú ha so ṣọ́ ọ̀sà, ó lóun ṣọ́ ọ, ó ní kí wọ́n yàrá òun ipe tó bá ti dọwọ́ aago 11 alẹ́ sí 12, á sì jókòó sínú ilé, á sì mú ṣe gámbẹ̀. Mo sọ fún landlord pé ẹni máa ṣe gánú ilé, tó bá di ìdájí bí aago 4 sí 4:30, àwọn agbéjáde ẹ lọ dànù.
Irú ilé wo náà nìyẹn? Sílẹ̀ yẹn ò ní ilé ìṣe gan?
Àwọn fèsì wọn ní òun èlò ọbẹ̀ ni a ní ìwọ̀n ìtọ́jú rẹ̀, ìwọ̀n ìfọbẹ̀, ọwọ́ aṣọ yàrá ibi tó ń ṣe já.
Náà gbowó yìí kan.
Lágbówó kan náà.
Bàbá àrí document kan bẹ́ẹ̀, ó kárí 2011.
Ṣe gbọ́n sí? So what am I saying? So 11.
2011.
So fi hàn pé ìtàn sọ̀rọ̀ nípa pé
2011, 2013, wọ́n ti bẹ̀rẹ̀ ti pẹ́.
That is it. Ó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ the new sheriff in town ni, which is Governor Olúṣèyí Mákindé, because ìgbà yẹn gbogbo bí n ṣe sanwó, Lọ báyìí, ẹ generate code, ẹ mú wá, ẹ ṣe nǹkan kan oríṣiríṣi bẹ́ẹ̀. Mo believe pé tó bá ṣe pé bẹ́ẹ̀ náà làwọn tá à ń sọ yìí bá ṣe register, òfin tó tó wà láti lè monitor irú nǹkan tó ń ṣe níbí.
Wọ́n lè carry explosive without the license without the approval from police?
No, kò possible. Mo ń bọ̀ wá sọ́dọ̀ àwọn ọlọ́pàá náà, mo ń bọ̀ wá sọ́dọ̀ àwọn security operatives wa. Ṣùgbọ́n láti bẹ̀ yẹn, the first thing ni pé tẹ bá register tán, nǹkan báyìí tó tún kù, ẹ lọ sí commerce ní state tẹ ti fẹ́ operate. Then ẹ sọ̀rọ̀ kan.
Àbákò tó gba license rédíò all pass through DSS.
That is it.
SSS.
Wọ́n béèrè a lot of things tí wọ́n máa ń béèrè lọ́wọ́ èèyàn.
Mixer ìlàsán tó o bá gbé dẹ́kọ̀ báyìí, tó ń gbé bọ̀, tó gbogbo àwọn ọ̀tá Nàìjíríà tó bá dẹ́kọ̀, wọ́n profile ẹ̀ tó ní.
That is it. So Bí wọ́n ṣe bẹ́ẹ̀ mi ṣe mọ̀ tíjọba ṣe máa ṣe.
They profile you. Sọ ọ̀daràn rí.
Kí ló wá ṣẹlẹ̀ sí fire explosive táwọn GBA
So, nǹkan tó wá ṣẹlẹ̀ ní àwọn èèyàn gbàgbọ́.
Wọ́n gbé explosive wa without profiling the people we are giving them certificate to operate in Nigeria.
Kí ló ń ṣẹlẹ̀?
That is it. Àwọn èèyàn
Ta ló fún yín assurance pé tẹ́lẹ̀ àwọn òfìsè wọn fi ṣe?
That is it.
Tó bá fẹ́ fi pa wá ńkọ́, tó fi pa wá gan direct tó ṣòro ilé.
Ìgbà táwọn people yìí dé síbi, gọ́ọ̀mẹ̀ntì gbà bọ̀dé at that time tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Gọ́ọ̀mẹ̀ntì nìkan kọ́ ló bá àwọn tó jẹ́ executive arm of government, which is the police ni o, tí wọ́n mú nǹkan ṣe, wọ́n gbà bọ̀dé at that time. Gbogbo tó yẹ kán yẹ̀ wò, corruption ò jẹ́ kán yẹ̀ wò.
Wọ́n ní wọ́n pọ̀ ńlẹ́sà náà o. Wọ́n ní wọ́n ti ba gbolé àwọn jẹ́ ńlẹ́sà.
Iléṣà nìkan kọ́, tó fi gbogbo ọ̀nà Ìjẹ̀ṣà gbọ́ àwọn ìbòkun side yẹn pọ̀ ṣe wà ń bẹ̀ nìyẹn, these Malians. So ibì kan wà wà tẹ̀sán ṣe ríro wa ní Áfíríkà ní Nàìjíríà.
Ní wọ́n bá mọ gold wà, àwọn ọbẹ̀ náà kó fún Mali náà.
Ṣe rí role tí Nàìjíríà ń play ní Áfíríkà, ó tún ó kó wa lọ́wọ́ pọ̀, ó fi handcuff sí wa lọ́wọ́, kò jẹ́ ká lè ṣe bó ṣe yẹ ká ṣe.
Ṣé àwọn bá ní tẹ̀kátọ́ka kan tó yà ni.
Our role is that Nigeria, I mean Africa, will be the centerpiece of Nigerian foreign policy, léyìí tó túmọ̀ sí pé lábẹ́ gbogbo bó ṣe wù kó rí in terms of peace ni o, lórí gbogbo nǹkan nǹkan ni o, Nàìjíríà ò níbòmí ìtàn wò wípé báfíríkà ó ṣe dá, báfíríkà ó ṣe tùbà tí ó tùṣe, tí gbogbo nǹkan mọ̀ lọ déédéé. Eléyìí wá jẹ́ ká ríra wa gẹ́gẹ́ bí brothers. Ìlú fún wa lórí ọ̀fẹ́ ní West Africa ń bí wípé anybody tí n bá fẹ́ travel from this place to Ghana now, mi need the passport, within 90 days mo lè lọ. So a fúnra wa lóore ọ̀fẹ́ bẹ́ẹ̀ yẹn lọ ní African country.
Because you love your brother, can you allow your brother to castrate you?
Ìyẹn ni ò wá yẹ ká ṣàlàyé lórí ọ̀fẹ́.
Wọ́n tẹ̀lé ọ̀gá.
Bẹ́ẹ̀ ni gbà kí àbúrò yín ọmọ ọkùnrin torí pé ó jẹ́ your brother.
Torí pé fẹ́ràn yín.
Possible.
Ṣé ìgbà kó lè tẹ̀yìn lọ́dà?
Mi ì lè gba ibẹ̀ ni mo wá lọ pé bó ṣe wù kó rí, bí Nàìjíríà ṣe lè wù kó nífẹ̀ẹ́ tó, ó wá yẹ káwọn cautions kan jáde pé ẹ̀ ń bọ̀ wá síbi òkú mi pé kẹ́ wá balẹ̀ wa jẹ́ o. Ìgbà tí ilẹ̀ wa dáa, ìgbà ilẹ̀ yìí náà lè wá o. Ẹ wá wọ́ ọ̀nà wo bẹ́ẹ̀ bá ṣe ń ṣiṣẹ́ okòwò yín, ẹ má ọ̀nà tẹ́ fi mọ̀ tún ìlú ṣe. Tá a bá lè ṣe bẹ́ẹ̀ fún Shell, tá a lè ṣe bẹ́ẹ̀ fáwọn multinationals tí wọ́n wá, ó yẹ ká lè ṣe the same thing even fún ara wa láfíríkà. Ṣùgbọ́n unfortunately, àwọn gọ́ọ̀mẹ̀ntì ta ní, àwọn ìjọba ta ní subsequent bọ́n ṣe ń tẹ̀léra wọn, wọn fojú yẹn wò ojú ọ̀rọ̀ àti pé ẹ filẹ̀.
Ẹ wá dáṣẹ́ lẹ̀, ẹ wá dáṣẹ́ lẹ̀. Irú iṣẹ́ wo wọ́n ń dálẹ̀
gan-an? Ibi bá wà níbí yìí, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kì í ṣe Malian nìkan òdiwé táwọn tí kò ṣe ń fẹ́ àwọn ọmọ wa, ó bad gan o. Mo ń sọ fáwọn yẹn, mo ní go and write it down. Níjọ́ kan, half China, half Nàìjíríà yóò padà sáré orílẹ̀-èdè yìí. Wọ́n ń bí ọmọ fún wọn gan ni o. Pépà kan ti gbé ọ̀rọ̀ tí mò ń sọ yìí o, ìpè kí Nàìjíríà òwò náà rí pé ká wà careful lórí ọ̀rọ̀ yìí o.
Mo rí báyìí.
Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Number two, ṣé ẹ wá citizen gangan àti dákẹ́jù lórí ọ̀rọ̀ tẹ́ sọ pé àwọn tó jẹ́ agbanisílé, landlord. Mo rántí pé ńgbà tẹ́mi fẹ́ rent ilé ní Báṣọ̀run, ìyá tó fún wa nílé, wọ́n béèrè iṣẹ́ wo lẹ́ ń ṣe níbo, wọ́n náà fẹ́ rí ID card wa. Bàbá tó jẹ́ caretaker, ó mọ ọ́fíìsì wa, ó rí ID card wa. Nígbà tó dijọ́ kankan, bàbá yẹn béèrè, mo sì rántí bàbá Dépò ìpẹ́jọ, pay slip yín kọ́, káwọn fi lè mọ̀ bóyá ẹ lè sanwó léyìí tàbẹ́ ẹ lè san. Èmi ò rò bọ́n béèrè mọ́ ní ìsìn gbogbo orun nǹkan báyìí.
Orí à.
Ìlú fà á tí ẹnìkan ṣe sọ̀rọ̀ nu pépà kan l'Àbújá.
Orí àná.
Ó ní òun fẹ́ gba complex kan and office l'Àbújá. Ó nígbà tó ń débẹ̀, ó ní wọ́n sọ fún òun wípé tó o bá mú wá nírọ̀lẹ́ yìí, òun ò ní lè rí gbà ọ́, because bó ṣe lóní o, àwọn yahoo ti wá o, wọ́n dẹ̀ ti gbowó wá, wọ́n dẹ̀ san owó ọdún 10. Ó ní òun á wọ estimate tán fún nǹkan pé kó wá sọdún 2, òun ò tí ì rí. Ẹ̀ dẹ̀ mọ̀ pé iṣẹ́ tán ń ṣe ni ẹ̀ dẹ̀ gbà wọ́n sílé, wọ́n pọ̀ bí o, irú ẹ̀ wà bí dáadáa o. So the same thing lọ̀rọ̀ tẹ́ ẹ sọ pẹ̀lú àwọn gíní. Ẹ jẹ́ wá sọ fún yín, ẹnìkan wà ní government lọ́yọ̀ State, ó sọ̀rọ̀ kan fún mi gbà kan, ọ̀rọ̀ sí ìwé tipẹ́. Wọ́n la nídìí ká wà kí á fo o. Wọ́n láwọn ọmọ Mali yìí, ó ní wọ́n ti spread gan o. Ó ní ìwakùsà tó ń dẹ̀ ń ṣe, Wọ́n ṣe in an illegal way ni o. Wọ́n níjọba ò fojú bẹ̀ wo.
Illegal mining.
Wọ́n ní kíní yìí máa boomerang o. Àṣà àti jẹ́ta ẹni ẹ̀ sì pè mí pé ṣé kí ni tó ń sọ?
They were not licensed to do this.
So the point is
because government gẹ́gẹ́, Oyo State government said it is illegal mining.
Ṣe ẹ̀gbọ́n, the word illegal, the word ó lòdì
tó tako òfin.
Illegal mining.
Why are we going to do kí lè fẹ́ ṣe ń bẹ̀ yẹn?
But my question is this, sir.
Yeah.
Illegal mining, do you think it is possible? Ọmọ Yorùbá ni mí. Ìbàdàn ni mí. I'm proud to say that. Mo wá lọ sí oko ọba àgùn.
Ẹ wá.
Bọ́ba àgùn ṣe mọ́ ọ́n. Kí wá ní mo bẹ̀rẹ̀ sí ọ̀pẹ, mo fẹ́ mọ ọkọ ńbẹ̀ o, wá bọ́ sóko yín, mo bẹ̀rẹ̀ sí kọ́ ọ̀pẹ yín, mo fi sóko.
Ẹ lérí igun gan. Àbí tí ìbá sọ bàbá ẹ lérí igun.
Ìlérí igun.
Ah, èmi ní ìjẹbẹ.
Ẹ̀yin ò fi pé àwọn tá à ń pè foreigners yìí, wọ́n ti lẹ̀ dí àpò pọ̀ mọ́ àwọn onílé kan kan tó máa rọ operation yẹn ṣe.
Yorùbá náà ló sọ pé tó bá ẹ má lejò tó bá ẹ Ó lọ́wọ́ ọmọ ìlú nù ni.
Mọ sàárì àfọ́jú.
Because tẹ́ bá dé Dubai sà, wọ́n ń gbọ́ ní Dubai gan-an, wọ́n ní fans bí àwọn ọmọlúwàbí pọ̀ ń bẹ́ẹ̀, wọ́n ti mọ̀ mímọ́ rédíò mọ́ adébẹ̀ ló mo fẹ́ dá rédíò lẹ́ o. Bàbá, kò sí nítorí ọjẹ́.
Gbogbo yẹ kẹ́ ṣe ẹ ṣe àtọ́.
No, company rẹ tó fẹ́ mọ tẹ̀pà lásán, tó fẹ́ mọ ìyẹn lẹ́gbẹ̀ẹ́ títì, because o ò lè ṣe nǹkan kan Dubai láì register under ìjọba.
No matter the level.
No matter the level of the business.
Ìbá jẹ́ pé Mo fẹ́ mọ yan bọ́ọ̀lì lẹ́gbẹ̀ẹ́ títì.
No matter the level of the business, you must register with the government.
Irú tó yẹ ká kó.
And you know what, sir? No matter whom you are,
Bó ṣe kọ́ jẹ́ tó.
Your registration must be led, the company must be led By ọmọ onílùú.
By ọmọ onílùú. So èmi ó kàn support látọ̀.
Owó ẹ̀ wá ní. Ọmọ onílùú ni ó play pivotal role. Wọ́n lè máa gbowó lẹ̀.
Ṣé ẹ mọ̀ pé
Wọ́n lè register ló kọ rẹ̀ bọ̀, ọmọ onílùú gbọ́dọ̀ wà ní àwọn directors ẹ̀.
Irú ẹ̀ làwọn.
Are we doing it here?
A ṣe irú ẹ̀ ṣe mọ̀ pé tí irú ẹ̀ ò bá
Ó tó ọmọ olú mi gan jẹ, ọmọ olú mi bí ó tó jẹ.
Bẹ́ẹ̀ni, tó bá síwájú.
Tí ó síwájú.
Bẹ́ẹ̀ni.
Àwọn fáwọn ọmọ tiwa ló ń jẹjẹ náà.
Òun kan ti níṣẹ́ lọ́wọ́.
Federal Ministry of Agriculture and Natural Resources. Mo rò pé wakùsà náà wà lára natural.
Bẹ́ẹ̀ náà ni, òun náà ni.
Ẹ ṣe 1987.
Láìpẹ́ tó ti ní mining. Àti ní mining, wọ́n tún ti mú.
Ẹ pé 1960 ní nǹkan tí mò ń sọ. Old Ọ̀yọ́ State tó ń jẹ́ present Ọ̀yọ́ and Ọ̀ṣun State, military governor wa ń gbà yẹn, wọ́n ti kú sí ọ̀run rere wọn, Colonel Adétúnjì Ìdòwú Olúrìn. A wá ṣe àbẹ̀wò sí ilẹ̀ Ìjẹ̀ṣà torí part of Ọ̀yọ́ State ní Ìjẹ̀ṣà land tòní sìn. Kábíyèsí ọba Ìjẹ̀ṣà wa ń sọ fún gómìnà Olúrìn pé ẹ mọ̀ bá wa mójútó ìlú kan tó ń pè ní Ìtagúnmódì, nítorí pé góòlù tí ń bẹ ní abẹ́ ilẹ̀ ń bẹ ọmọpọ̀, ó lè máa mú owó fún Nàìjíríà tá a máa jọ ná. Bọ̀dá àwọn àjòjì ló máa ń wa Ìtagúnmódì gold.
Láti ìgbà yẹn.
1987.
87.
Níjọ́ tí alága àti àgídìgbò wa fẹ́ ká wa mú gbogbo ọ̀rọ̀ táwọn bá ń sọ wá pẹ̀lẹ́ rí, màá kówé ìròyìn tó gbé jáde hàn.
Ah, bàbá, inú ìwé ìrántí ni.
Ẹ̀dá ìwé ìrántí ẹ̀ ṣe ní ṣókí. Ẹ wá wo 1987, yóò tó ọdún mélòó? 37 years.
37 years.
Ìgbà tó wá búgbàm ní Bódìjà nìbàdàn níjẹta, ó ní àwọn èèyàn ṣẹ̀ wá ń sáré kàbàkàbàkàbà kiri báyìí. Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àgbékalẹ̀ tí alága ṣe ńgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ètò láàárọ̀ yìí. Ó ní báwo ni irú rẹ̀ ò tún ní ṣe ṣẹlẹ̀ mọ́ lókù.
Bẹ́ẹ̀ni.
That's it. Mo wá fẹ́ wa mọ́tò ilé mi sì lọ sí gbogbo ọ̀rọ̀ tí alága fi bẹ̀rẹ̀ ètò lẹ́nìí, ààbò àdúgbò, ìfurasí ẹni tí bá ń rìn gàtàgàtà kiri. Ṣe é rí obìn tí ó mú bàbá Tàfàdéoyè Àgbẹ̀kọ̀yà leader tó mú n tí mo sọ fún yìí, ó ṣojú mi ni o. Àtàwọn tó bá ṣojú wọn, wọ́n á máa sọ pé, "Ah, òótọ́ ni bàbá yìí ń sọ yìí o." Ó kọ́kọ́ kiri àkà lọ sí Apẹ́rín ní ilé bàbá Tàfàdéoyè, tó lérò máa pọ̀ nílé bàbá Tàfàdéoyè ní Apẹ́rín.
Bàbá, ẹ jẹ́ àfi wọ́n sí suspense dago 7:30.
Ó ṣé ìwé ìrántí mo tún lọ yìí? Ọ̀dà náà ẹ̀já fún.
No, ẹ mọ̀ ṣe báwọn, ó dábẹ́ ṣe sọ̀hún. Ẹ mọ̀ pé ẹni tí ó mọ̀ pé wọ́n pàdé wa ń bẹ̀, Wọ́n ó ti mọ̀ pé ẹ fẹ́ sọ ìtàn bí wọ́n ṣe mú Tàfà Adéoyè. Ẹ gbọ́ lọ́jọ́ Monday.
Gẹ́gẹ́ bí Gẹ́gẹ́ bí àgbẹ́sẹ̀lé ọ̀rọ̀ tí ó fi bẹ̀rẹ̀ ètò lẹ́yìn pé ẹ máa fura kọ̀ọ̀kan mi tẹ́ ẹ máa ń ṣe. Olùkùnmí mìíràn sọ pé kò kàn mí, òun tèmi bẹ̀ ọkàn o. Ah, kí lórúkọ, kí lóore tó wà yìí sọ́kàn wá ọkàn ọkàn mi.
Ṣé Ọ̀padà kàn wá báyìí.
Ẹ mọ̀ jẹ́ àwọn sọ pé kọ̀ọ̀kan mi. Ṣé ọkùnrin Mali tí kíní gbà gbiná mọ́ lọ́wọ́ òun, ṣé kò rìn ládùúgbò ni?
Ó ní wọ́n dà mọ́.
Ṣé kò ra búrẹ́dì ni?
Wọ́n dà mọ́.
Ẹ̀yin ò ṣe máa fura pé ah, ń bo lọkùnrin tí wọ́n rí mọ́tò bọ̀gọ̀ bọ̀gọ̀ bọ̀ọ̀lì tí wọ́n wà yìí, báwo ni ṣe ń náwó ẹ láwọn Faransé, àwọn Chinese ẹni wọ́n ti ń gbá ọmọ Nàìjíríà lọ. Nígbà tí èèyàn ń béèrè change lọ́wọ́ ordinary average Nigerian, tí Chinese ń sọ fún ẹ pé keep the change, gba ọdún òní máa kí pé, "Ah, Chinese, I not see you yesterday o, where you go?"